Adémọ́lá ìdájíláyé ń bí kò sí ní kíyàmọ́ tí o. Ọbọ̀ lọ́wọ́n ọba má jorógun àbámọ̀ ní ìgbẹ̀yìn o.
Àmín Jésù.
Kó kalẹ̀ mi Adémọ́lá mi. Kò ṣe Àgbàlá Gabriel ló ṣáláwá ṣe ó tàgbé ṣeré lọ. Òun ló fi mí ṣe mímọ̀ fáráyé. Àgbàlá Gabriel mi ò ṣeun, bàbá mi rè mi ò ṣeun.
Ẹ ìjọ ẹ̀dà ó ń dà.
Bàbá mi ní túrasúra mi ò ṣe. Mo fẹ́ bẹ́ẹ̀ o, Adémọ́lá ló ń jó lọ́wọ́.
Ẹ máa bọ̀.
Bàbá mi Fátímọ́tà mi ọmọ wa
Ṣé ká ṣe sáàtún ná ilé lówó lé ní ìbáyìí?
Ẹtùn náà mi ní ìwọ ló sọ fún mi, ó ní o máa máa fún mi lówó lójoojúmọ́. Adémọ́lá bàbá mi ò ṣe, mo dúpẹ́. Ọwọ́ ẹ̀ ò ní kan sálẹ̀ àpò. Bàbá lè dín kan mèrè ní Adémọ́lá. Ó ṣe títí ni ó máa ṣe dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn náà ń gbé mi jáde báyìí bàbá o. Adémọ́lá orí ẹ̀ ò ní bí. Ayé ló yẹ ká kàn ní ó jẹ́ o, Ọlọ́run ọba mo bẹ̀ ò ṣe ò dá. Ọlọ́run sátírà mọ́ni màmá fi kàn wọ́n. Àgbàlá Gabriel ló ná mi lówó. Adémọ́lá máa mú ṣan ò ṣe mo dúpẹ́. Tó bá fẹ́ ná mi léègùn kò jẹ́ ná mi ní ṣàmọ́mọ́ye tó lè ná mi. Ó sì máa ná mi ní pánsálì, ó máa ná mi ní rírò. Ó ṣe mo dúpẹ́ Adémọ́lá bàbá mi ò ṣe. My bàbá pásítọ̀ kan má tiẹ̀ dìgbàdìgbà kí wọ́n gbé ẹ jù sílẹ̀. Òkè ìṣọmọwọ́ mo ṣe bọ́n rí gbọ́. Mo dẹ̀ ṣe bọ́ńdà mọ̀démọ́lá ẹ̀dá ò láròpin.
Kí lọ́lọ́run ṣe fún yín bí màmá?
Ah, Ọlọ́run ṣeun tó dáa fún mi. Nígbà tí màá dé bí ẹ mọ bí mo ṣe rí bí panlá òpòrókó. Mo bá ń sunkún, wọ́n tún gbé mi lówó, wọ́n gbé mi ní 50,000. Adémọ́lá bàbá mi ló san fún mi sẹ́. Ó ṣe Adémọ́lá, mo rọ́wọ́ Jésù lára mi. Ah, mo rọ́wọ́ Jésù ooo lára mi. Làgbàlá Gabriel bàbá wa. Gbà tí mo wọlé dé, mi ò lè rìn, mi ò lè ṣe kan. Gbà tí mo dẹ̀sẹ̀ wọ bí mo bá ti bẹ̀rẹ̀ sí ní ṣoríire. Àgbàlá Gabriel mi ò Jésù fi mí ṣe mímọ́ fáráyé. Mo bá tún sọ pé Adémọ́lá, àwọn eléyìí wọ́n dẹ̀ yàtọ̀ sí pásítọ̀ Mẹ́rùfẹ́ o.
Hey.
Tó máa fè ní dọ́là, tó máa fọ̀ ládọ́tún là ṣáwọn àwọn gangan la túrọ̀ tàbí ẹni ta ìkúrọ̀. Ó ní kí ni mo fẹ́? Mo ní mo fẹ́ kójú mi sílùú London. Gbogbo nǹkan bá ń wọlé, mo tún lọ sílé. Gbogbo mo kàn rí gbogbo mẹ́sẹ̀gì ẹjọ́ màmá tó kọrin lágbàlá Gabriel
Màmá, báwo lẹ abẹ́rẹ́ tẹ sọ lọ́jọ́ yẹn?
Ìgbà tí mo gba abẹ́rẹ́, mo ní àlàáfíà.
Èló la sọ fábẹ́rẹ́?
Mo ní 300,000. Gbà tí mo dán sí ibi tó ó tún lé 20,000 sí Adémọ́lá ló tún fi.
Ó tún lé 20,000.
Ẹ̀yin lẹ tún bá mi send ẹ̀, dókítà sọ pé ẹ ti san. Démọ́lá bàbá mi ò ṣe mo dúpẹ́.
Àwọn tó ń support wa, ẹ kí wọn.
Àwọn tèmi ti lò London mi, ẹ ṣe mo dúpẹ́.
Amẹ́ríkà.
Amẹ́ríkà collection mi, ẹ ṣeun.
Canada.
Canada collection mi ò Démọ́lá jíṣẹ́ yín títí ni ó máa ṣe dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi Fátímọ́tà mi ò Gabriel mi ò Gabriel mi ò Gabriel mi náà o. Bẹ́yìn tí Amẹ́ríkà ṣe ń ṣe bẹ́ẹ̀ ló ń ṣe fún mi. Tí bá fẹ́ jẹun, 5,000 a day. A tún ní kán fún mi ní malt. A ní màmá mo fẹ́ kọ́ eré yamuyamu. Gbà tí mo dé bí mo dàbí panla ó pòrò oko. Ẹ wò mí nísẹ̀yìn o, tẹ bá wo píṣọ lọ́jọ́ sí, ẹ tún yẹ̀ mí wò nísẹ̀yìn o. Ọlá Jésù ni mo á mo rọ́wọ́ Jésù o lára mi.
Hey.
Adémọ́lá ọmọ Amúṣan, mo rọ́wọ́ Jésù o Akànní Adé bàbá mi Fátímọ́tà mi o, ẹni bínú alákànní mi igbá ńlá dògì wọn.
lára mi.
Bàbá tèmi mèrè mi ò ṣe mo dúpẹ́.
Mo ń bọ̀ ná, mo ń bọ̀ ná. Màmá, ẹ kọrin dára lẹ́nìí. Ẹ wo àti dé bí a ṣe dé. Ẹ jẹ́ ọkọ̀ sọ ilé fún wa ná. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run fún gbogbo tí Ọlọ́run ń ṣe.
Hallelujah.
Ká gbé màmá wá, àwọn èèyàn ti béèrè wọn gan iye ọjọ́ tí yẹn káwọn tiẹ̀ rí wọn. Ẹnìkan ti ní kàn lọ ṣe passport fún màmá, ẹnìkan ti ní kàn lọ ṣe passport fún wọn. To God be the glory, wọ́n ti ń bẹ̀rẹ̀ rẹ̀ bẹ́ẹ̀. Ká tó máa bá àwọn gbogbo lọ, a ṣètò kan lánàá yéè, 700,000 ni wọ́n béèrè. Ilẹ̀ ti kún, ilẹ̀ ti rẹ̀. Ẹ má bọ̀, ọkọ àti ẹ̀wọ́, ẹ má bọ̀, ẹ má bọ̀. Màmá, ẹ sún ẹ̀gbẹ́ títí ní Ẹ máa bá pe Gabriel tó bọ́ lówà ó mi là bó ní mọ̀dá yóò dà fún yín. Ee, máa bá ń gbé wọn bọ̀. Ilẹ̀ ti kún, ilẹ̀ ti rẹ. Ṣé kò sí àmì ni? Ẹ dá mi ló, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn. Èló lẹ béèrè lánàá? Ẹ
700,000.
Ẹ sọ̀rọ̀ òkè.
700,000.
700,000 náà máa béèrè lánàá. Ẹnu mọ̀ ìyá mi. Ṣé ẹ ti ń ṣí ẹ̀ ń bi tẹ wà? Ẹ pé àwọn èèyàn pé prógámù yìí kì í ṣe eléyìí téèyàn ò ní wò. 700,000 ni wọ́n béèrè ní àná. 700,000. Mo gbọ́ tí bàbá yẹn ń sunkún. Ẹ jọ̀ọ́, ẹ abẹ́ separation ni. Bẹ́ẹ̀ ń gbójú wọn. Ẹ wọ ọmọ yẹn, wọ́n lọ separation báyìí. Ẹ wò ó, wọ́n rí 700,000, wọ́n rí 800,000, wọ́n rí 900,000, wọ́n rí 1 million, wọ́n rí 1.1, wọ́n rí 1.2, wọ́n rí 1.3, wọ́n rí 1.4, wọ́n rí 1.5 million, wọ́n rí 1.6 million, wọ́n rí 1.7 million, wọ́n rí 1.8 million, wọ́n rí 1.9 million, wọ́n rí 2 million, wọ́n rí 2.1 million, wọ́n rí 2.2 million, wọ́n rí 2.3 million, wọ́n rí 2.4 million, wọ́n rí 2.5 million, wọ́n rí 2.6. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ náà. Wọ́n rí 2.6 million, wọ́n rí 2.7 million. As at now, ẹ wo owó wọn. As at now, wọ́n wà ní ₦2,753,000. Ah, ẹ bá ẹ bọ̀dá ẹ bẹ̀ ti ń hallelujah. Wow. Èló ló dẹ̀ ń béèrè?
700,000.
700,000 náà yanu lánàá pé ẹ dákun, wọ́n fẹ́ operation. Ẹ jókòó bọ̀dá, ẹ pẹ̀lẹ́, bọ̀dá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Torí bá ṣe débí lọ́sàn-án, chọ́ọ̀chì náà wà látànà. Mo níṣẹ́ wo social media, wọ́n láwọn ò tiẹ̀ ní táwọn ò fi wò. Ẹ̀rí nǹkan báyìí, 2.785, ₦2,785,000. Ah, lẹ́nu àná, ògo ni fún ọ Jésù. Lẹ́nu àná, 2,785,000 tá a ṣe parí àjọ̀dún, táwọn èèyàn ṣe náwó gidi tán tán, ṣe náwó tán, wọ́n nífẹ̀ẹ́ ọmọ yìí. Bàbá, owó yín ni o, ìṣòwò a ní kọ́bọ̀ tá a yọ ń bẹ̀. Ẹ̀yin náà dáa fún ẹ lọ suppression fọmọ yìí. Ọmọ wa ti ń gbèdè kan fún yín lánàá pé mo ní yóò gbọ̀n lẹ̀. Mo bèrè pé sẹ́wò lẹ́ ń ṣe? Ẹ wò ẹ ló kógi sọ́ọ̀mì mọ́.
Mi lọ́mọ, Ọlọ́run ti yọ kó láyé mi, Ọlọ́run ti yọ.
Ẹ́? Ó ti yọ.
Mo dúpẹ́ fọlọ́run ọmọ Nàìjíríà. Ẹ ní mọ́sára ọmọ ẹ̀ ní dààmú.
Àmín.
Ojú nípa yín.
Àmín.
Bàbá pásítọ̀ náà kọ́ kò ní ṣe yín.
Àmín.
Wàhálà àdààmú kò ní ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Èmi náà máa wá sí bàbá wa dúpẹ́ fọlọ́run.
Àmín.
Fọlọ́run ṣe nǹkan ayọ̀ láyé mi.
Ògo ni fún Kristi.
Dúpẹ́ fọlọ́run. Mo dúpẹ́ fọlọ́run.
Ògo. Àǹtí ò kiri nǹkan kan mọ́.
Àmín.
Ẹ kí lè mọ̀ ṣe báyìí?
A máa lọ ṣe container.
Ẹ ṣe container. Wọ́n ní 700,000 fẹ́ ṣe operation now. Ìjẹ́jẹ́ mọ̀ pé àti wá àtẹ̀yìn àti admission àtògùn àtàbẹ́rẹ́ àti surgery, gbogbo ẹ̀, ká ní wọ́n ná 1 million. Ẹ́ ká ní wọ́n ná 1 million, and this is 2.785 thousand, 2,785,000, which is very close to 3 million, very very close to. In fact, ká tó pò ń bí wọ́n lè ní ó yá kán pajú ẹ̀dẹ̀ kó di 3 million, kán kó 1 million lọ sí hospital, gbogbo tán ṣe pátápátá, kí bàbá ó bẹ́ sà bẹ́ẹ̀ bí bọ̀dá tẹ bá kó 1 million lọ́wọ́ pẹ̀lú ṣọ́ọ̀bù àti bábà, generator, gbogbo ẹ̀, ṣé bó ṣe lè rọ?
Kódà ṣéǹjì gan máa ṣiṣẹ́ kù.
Ṣé ń jẹ́ òṣèkù tá bá kó 1 million fún yín?
Ṣéǹjì máa ṣẹ́kù.
Ẹ sure?
Máa tún fi ṣe nǹkan kan mi.
Ẹ sure?
Máa tún ta àwọn ọjà mi nínú ṣọ́ọ̀bù yẹn.
Are you sure?
Wàláì, mo sure bàjẹ́.
Ah, abẹ́ kan tàn mí ní bọ̀dá.
Ní ìtọ́jú Bàbá, mo sure gidi. Ọlọ́run bá ń gbọ́, mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́. Ọlọ́run tó jẹ́ kójú ó tì mí. Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́ fọlọ́run.
Ẹ rí nǹkan báyìí, ẹ rí nǹkan báyìí, ẹ rí nǹkan báyìí, ẹ rí nǹkan báyìí. Bọ̀dá yẹn ní 1 million àwọn òbí. So àrídájú wà pé kíní yóò pè 3 million kí n tó kúrò ní orí ìjókòó ń bì. Yes, ọmọ tó náà fẹ́ lọ fi 700,000 operation rẹ̀ yìí, ká sọ pé wọ́n kó one lọ bá ń gbójú ẹ̀, wọ́n á kó one lọ hospital, wọ́n á kọ́ bọ́ ẹ̀yìn díẹ̀ kó gbogbo dáadáa. So wọ́n á kó one lọ hospital, 1.7 kìíní kan tó kù àbí bíi 1.8 million tó kù, ọkọ àtìyàwó àwọn náà dà lórí iṣẹ́ wọn, ìyàwó tó jẹ wọ́n mọ́. A jẹ́ pé orí ọmọ yìí ó mú ire wá fún yín. Tí irú nǹkan báyìí yóò bá sọmọ yìí, irú àánú báyìí kò lè jáde. Àwọn ogun kan máa ń dìde tó máa ń bí ògo, àwọn ìṣòro kan máa ń dìde tó máa ń bí ẹ̀rí. Èmi ò mọ̀ pé yóò tó báyìí.
Akànbá wọn jáde lánàá ni ògo dẹ̀ ní fọlọ́n. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ẹ dúpẹ́. Wọ́n rí close to 3 million, close to 3 million, about 2.8 million. Ó yá.
Ọlọ́run yín lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní faragbàwé ọmọ o. Lálàá yóò ní já sásán lórí àwọn ọmọ yín.
Wá Wá, Mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ ṣé.
Èyí tí mò ń sọ rèé o. Ta lórí ń bẹ̀ wọ́n? Èyí tí mò ń sọ rèé o, sórí nísìnyí pé 2.7 ní tẹ́lẹ̀, ó ti pé 2.8 million báyìí. Ní tá à ń sọ nìyẹn báyìí, ní tá à ń sọ nìyẹn báyìí, ó ti pé 2.8 million báyìí. So owó wọn báyìí, 2.8 million ó lé 12,000. Kò sí tọ́lọ́hún ò lè ṣe, kò sí tọ́lọ́hún ò lè ṣe. Mo bá yín dúpẹ́ o, mo bá yín ẹ dúpẹ́ lẹ́ẹ̀kan sí i kẹ́ ẹ máa lọ. Ṣé ah, bọ̀dá yìí mọ̀ọ́rẹ́, ó mọ̀ọ́rẹ́, ó mọ̀ọ́rẹ́, ó mọ̀ọ́rẹ́, ó mọ̀ọ́rẹ́. Bọ̀dá yìí mọ̀ọ́rẹ́, ó mọ̀ọ́rẹ́ pọ̀, ó mọ̀ọ́rẹ́ pọ̀, ó mọ̀ọ́rẹ́ pọ̀, ó mọ̀ọ́rẹ́ pọ̀. Ó yá, ó yá, àǹtí èyí náà, ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Kẹ́ ẹ wá lẹ́fẹ́ lọ ṣe operation yẹn báyìí o.
Bẹ́ẹ̀ ni, bá ṣe ń kúrò bí báyìí báyìí, ibẹ̀ là ń gbà lọ.
Níbo lẹ ń gbà lọ?
UCH ní sà.
UCH, are you sure?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pè nọ́mbà kan tẹ́ ń lò, nọ́mbà ẹ̀yọ̀ kan táwọn yẹn lè máa pè yín sí.
Wọ́n lè pè mí sí 07030413220, 07030413220.
Pé ẹ fẹ́ pè wọ́n, ẹ fẹ́ béèrè pé bó lọ operation o, ṣótú successful àbẹ̀túfẹ́ nìkan mìíràn tẹ́ bá wọn sọ. Ẹ jẹ́ tún nọ́mbà wọn pè lẹ́ẹ̀kan sí i, torí èrò pọ̀ ń bí ẹ o. Tán bá ti lọ báyìí, àwa ti gbàgbé pé èèyàn wá lákàn rán yẹn pẹ̀lú wọn. Èrò pọ̀, èrò pọ̀, àbí?
Yes, sir.
Èèyàn mẹ́rin la fẹ́ wá díẹ̀.
Yes, sir.
Ó yá, ẹ tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí i.
07030413220.
3041.
3220.
Very good. Ó yá, ẹ ṣé o, ẹ rí ànúgbà. God bless you, we love you. Ojú òní tí ẹ kú ìtọ́jú ọmọ kékeré yìí, ẹ kú ìtọ́jú ọmọ yẹn. Nígbà bá sọ president àwọn padà gbé wá, á jẹ́rìí pé Ọlọ́run ti parí iṣẹ́ lára ẹ̀. Màmá, ẹ máa bọ̀. God bless you. Ẹ̀yin lè máa lọ, wọ́n á rí yín sì tó bá ti parí life kẹ́ ẹ lè máa lọ.
Ẹ ṣeun sà.
Àkáǹtì yín tó lè gba owó yẹn, ẹ lọ prepare rẹ̀ sílẹ̀. Àṣà àkáǹtì yín ṣó lè ṣe gbẹ̀mù ẹ́? Yóò ṣe gbẹ̀mù. Ó dáa, ó dáa. Màmá Fatima ta.
Akànní mi, pásítọ̀ mi o.
Ẹ́?
Olóòótọ́ ni o, Akànní o.
Mi ò gbọ́ yín.
A ní Akànní mi, pásítọ̀ mi o. Mi ò ríro pásítọ̀ yìí rí. Akànní Adé mi ò ṣe, mo dúpẹ́. Màmá bàbá mi rè ló ná mi lówó. Bàbá mi rè mi ò ṣe, mo dúpẹ́.
Mo ń bọ̀ màmá, wá fún mi one minute. Ah, ní o ti rí ọ ọ. Ẹ máa kọ́ ni màmá, mò ń gbọ́ yín.
Akànní Adé, bàbá mẹ́sìn mi o. Ọba Ọlọ́run má gba ẹ lọ́wọ́ mi, Akànní Adé mi. Bàbá láàánú mi, Àkànní olófin mi ṣe mímọ́ fáráyé. Ládùúgbò wa, ta ló mọ̀ mí? Gbà tí mo ti wá ṣàgbàlá Gabriel, tí n bá gbé gbà wọn bá mi gbé, tí n bá gbàgbọ́n wọn bá mi gbé. Àkànní, orí ẹ ò ní burú lọ.
Àmì o.
Ayé ló yẹ kákan ní ó jẹ́ òṣì òdà Gabriel, Ọlọ́run ọba máma fi sọ̀rọ̀ ẹ̀. Ìyá mi, pásítọ̀ mi kọ́, bàbá mi, pásítọ̀ mi kọ́, màmá kan ní adé mi, ẹ ṣé, mo dúpẹ́. Màmí bí túra sùlà mi, ẹ ṣeun. Ayé tẹ̀sí ò jẹ́ akọni ìrùdí àjẹ́ ayé tí bàbá ẹ ò jẹ́, tí màmá ò jẹ́. Akọni adé mi wá jẹ́ pẹ́pẹ́. Bàrẹ́ ní bínú pásítọ̀ ìgbàládògì wọn. Ànílé ni wọ́n tún invite ya London kan wọlé, ọ̀nàrẹ́bù màmá Ọláyínká o. Wọ́n tún ṣẹ̀ràn fún mi, wọ́n yaran fún mi lóríṣiríṣi. Wọ́n tún pe pásítọ̀ mi o, pásítọ̀ bàbá Ọládèjì, bàbá wa ọ̀nà o, pásítọ̀ lọ́wọ́lọ́wọ́.
Ẹ màmá, mò ń bọ̀, màmá, mò ń bọ̀. Màmá, ó tọ́dún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Ah, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ó ti lé ní 25 years.
Lovers all over the world, ṣẹ́rí màmá yìí la gbé wọn lọ́jọ́ kan tá à ń pín rice. Èmi ò tí wọn kú rẹ̀ bóyá ló wà ní ara wọn. I don't know. Tá bá ti lè parí life ní donation ọmọ tí ọmọ tó kú òǹbí low end bẹ́ẹ̀ mo ṣe ń wò ń bíbáyìí àti ní 2816 bíbáyìí. We now have 2,860,000 ìyẹn fún ọmọ yẹn. Donation ló ṣe ń wọlé. I can see the receipt, mo wá àwọn reference yẹn, wọ́n ní for the boy, for the boy. So this is 2.860,000, 2,860,000. Mo sọ pé kí n tó kù lórí ìjókòó ń bí pé owó wọn máa wọ èlò àwọ̀ 3 million. Wọ́n lọ ná 1 million lórí ọmọ yẹn lọ hospital. Ìyàwó fi 1 million ṣiṣẹ́, ọkọ ní fi 1 million ṣiṣẹ́. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Omi táwọn ó mu kò ní sàn kọjá tiwa. Ògo ni fún Jésù. Mọ̀mọ́, ẹ ló ti pẹ́ díẹ̀ tẹ́ ti ń kọrin.
Ó ti pẹ́.
Now, mọ̀mọ́, ìgbà kan lẹ́ni treatment, Ọlọ́run dẹ̀ ti ṣeun.
Wọ́n ti ṣe.
Wọ́n ti treat yín. Ẹ wò, kẹ́ tó kò ń bí, mo ní surprise kan fún yín. Ṣé ẹ mọ̀? Mi ní sọ fún yín. Ṣé ká sọ fún wọn gbogbo èèyàn? Ẹ mọ́ tí ìjà sọ fún wọn. Ẹ bá ń pe Gabriel pé mo ló wà. A ní surprise kékeré kan fún màmá yìí kí wọ́n tó kú òǹbí, torí látòní lọ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa pe màmá ìjákèjádò ayé. Wọ́n máa pe wọ́n. Màmá honorable tó wá láti London, wọ́n láwọn invite yín sí party kan ní December 10. Wọ́n lẹ́yìn lè máa kọrin bẹ̀. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ.
Wọ́n sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Nígbà tí wọ́n bí, kí làwọn ìrírí yín, kí lẹ rí, kí làwọn nǹkan tẹ́ lè sọ?
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, Àkànní, oríṣiríṣi ni mo rí ìgbà tí mo ti dáṣẹ́ wọ gba Gabriel. Àìsàn tó ń ṣe mí ó kọ́kọ́ lọ bí ìtura sólà mi Àdùnní alákàlà ó tún lọ tí n bá ti mú mi ọgbà Gabriel.
Ẹ bá ti mú mi ẹbẹ ọ̀tà yẹn.
Tí n bá ti mú mi ọ̀tà ṣẹ́ o. Tí n bá ti mú mi ọ̀tà o, tí n bá ti mú.
Hello sir, mo ń bọ̀. Yes sir, daddy, yes sir.
Yes sir. Ọmọ tó wá sí yẹn, mo send 20,000 sí.
The Lord bless you, sir. Ẹ rí àánú gbà, sir. Thank you, sir. Thank you, sir, daddy. Ẹ ṣé, daddy. Ẹ rí àánú gbà. Yes sir. Ohun tá à ń sọ rèé o, ó ti kúrò ní 2.860, ó ti bọ́ sí 2.895 thousand, ó ti bọ́ sí 2.2,895,000 naira. Mo ti sọ pé kí n tó kó lórí ìjókòó ń bì, owó wọn wọ 3 million. Ògo ni Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Màmá, ẹ wá ní ngbà tí n bá mú mi abẹ́ ọ̀tá yẹn, àbí mo lè
Tí n bá mú mi abẹ́ ọ̀tá yẹn o, àlàáfíà adé sí mi sẹ́. Kí n tó mú mi ọ̀tá ìjọ tí mo dáṣẹ́ wọ́n gba Gabriel, mo bá rí Johnson, ó ní kí n máa gbàdúrà o, kí n máa ṣèwé yàn wá, Ọlọ́run ní kí n wá wá. Mo ríṣẹ́ Ọlọ́run Àdùnní o. Adémọ́lá, mo rọ́wọ́ Jésù o lára mi. Àní mo rọ́lá Jésù o
lára mi.
Adémọ́lá, bó ṣe ń ṣe ni o máa ṣe, má ṣe fi wá yẹn sílẹ̀ ṣe o.
Màmá.
Ah, Adémọ́lá, ó jẹ́ mọ́ yìí, owó lóríṣiríṣi oúnjẹ ni mo fẹ́ sọ ni, àbí pásítọ̀ mi á pè mí àgbàdúrà ṣe o. Ohun tí mo tọrọ lọ́wọ́ ìjọ tí mo kọ́kọ́ wá, ó bọ́ sí ó ní màmá ṣeré, màmá wọlé, màmá jáde lọ́wọ́ kan. Ó ṣe Adémọ́lá, pásítọ̀, ò bójú mi jẹ́. Adémọ́lá ò fẹ́rin mi sọ̀tà lẹ́nu.
Gẹ́jì.
Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lèmi sunlé àfọkù ẹ̀tún tí rí nǹkan kan, ó tún ti gbalé fún mi.
Gẹ́jì. Ẹ́? Ẹ́?
Wọ́n ṣe mattress, gbogbo plasma, gbogbo ẹ̀kúnú ẹ̀. Adémọ́lá.
Ṣé lágbàlá Gabriel náà?
Àgbàlá Gabriel ló ṣe fún mi.
Ẹ́?
Ọ̀làńlá, ọ̀làńlá, ọ̀làńlá Jésù mò ń jẹ́ òṣè Adémọ́lá. Títí ni ó máa ṣe
dúpẹ́ lọ́wọ́ ni.
Gbogbo wọn àtàwọn ọmọọṣẹ́ wọn á ní ẹ lọ bá màmá bàbá gold fún wọn ní ohun tó fẹ́. Ẹnjìníà mi, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin tó kù ṣe tóbi lọ́ba mi, ẹ̀yin ọmọ Adémọ́lá, ọwọ́ yín dà?
Ẹ jẹ́ ká lọ́wọ́ yín o.
Àmọ́ fẹ́ bẹ́ẹ̀ o.
Bá a ṣe
Adémọ́lá ló gbé mi dénú London ṣe ó, títí ni ó máa ṣe dúpẹ́. Ọlá Jésù ni mo jẹ́. Adémọ́lá, orí ẹ ò ní burú.
Kí ni Jésù ṣe fún yín?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Jésù, irin ni mo fi rìn nínú ẹsẹ̀ mi. Adémọ́lá ọmọ tí mo sọ fún a, ó ní ẹ máa ṣe bí túra àṣùlà mi ò ṣe. Mo dúpẹ́. Adémọ́lá ọmọ amúṣàn, orí ẹ ò ní burú láyé. Bó ṣe ń pero Canada, olóńpẹ ti London ṣe, mo ń bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa jọ wà níjókòó nílé màmí ọ̀nàrẹ́bù Ọláyínká.
Màmá, mò ń bọ̀. Màmá, mò ń bọ̀, torí a ní surprise fún màmá ká tó parí. Ẹ pe àwọn èèyàn kan wọlé. Ẹ̀yin wo lẹ fẹ́ nọ́mbà màmá? Ẹ̀yin wo lẹ fẹ́ bá wọn sọ̀rọ̀? Nǹkan àṣẹ donation pé ẹ̀yin kí náà irọ́ bí màmá ìfúnra wọn ó ṣe jẹ́ èèyàn now. A ti gbalé fún wọn, wọ́n ti gba abẹ́rẹ́ yẹn over ₦300,000. Wọn ilé tó máa gbé, ibi tó máa sùn, ìyẹn ti kú òun bẹ̀. Màmá yìí, talent wọn ló kù báyìí. Àwọn kan ti ń pè pé sà, a fẹ́ gbé wọn wá sílùú ọba, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí. Màmá rèé o. Màmá, ẹ juwọ́ sẹ́yìn rèé. Ẹ jẹ́ ká mọ̀ pé ìyẹn dìde, ká ẹ jẹ́ ká mọ̀ ẹ fún wọn láǹsà yẹn báyìí. Ẹ jẹ́ ká mọ̀ pé
Àní bí mo ṣe ń ṣeré mi ni mò ń ju yahoo ṣe sí i, ṣé yẹn ló dùn wọ́n, ṣé yẹn ló jẹ wọ́n. Anita tún lè lé Dèmọ́lá lè lé yìí, Bàbá láàánú mi Dèmọ́lá, mo kí ẹ. Bàbá lèdí kan mẹ́rin, bàbá lèdí kan mẹ́sìn, àgbà lálẹ́ rí yẹn. Dèmọ́lá sanwó mi, bàbá láàánú mi. Àdèmọ́lá orí ẹ ò ní burú láyé. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan lèmi jẹun àjẹkù Dèmọ́lá. Dèmọ́lá, Jésù ti gbà yẹn lọ nísẹ̀yìn, ohun tó wù mí lèmi jẹ́ o. Dèmọ́lá, aṣọ tó wù mí lèmi wọ̀ o, dísáínà tó wù mí lèmi jù o, àgọ́ tó wù mí lèmi lò. Wọ́n ní wọ́n wá rànjú, Jésù bá ń gbójú lọ wọ́n o, Jésù bá ń gbójú lọ wọ́n o. Ó ṣe Adémọ́lá bàbá mi Àkànní lè rí yẹn, Àkànní mo kí ẹ. Bóyá tí n bá ṣe báyìí, àrà ni mo dá. Tí n bá tún ṣe báyìí, àrà kéńgé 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 ni. Adémọ́lá bàbá mi ò ṣe bàbá lánàá máa ní aṣọ bora fẹ́ni tí ò ní transformer, fẹ́ni tí ò ní iná. Báyìí náà ni tó bá ṣe pé mi pẹ̀lú onílù lájọ wá. Bá ní báyìí náà ni ẹ̀mọ́ tó máa lù sí gbàgìdìgìdìgìdì gbàgìdìgìdìgìdì gbẹ̀ngbẹ̀ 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 gìgìgì gbẹ̀ndì gbẹ̀ngbẹ̀.
Màmá ìwọ pààyàn.
Ó ṣe mo dúpẹ́ máa bá mi bá ti mọ tàmí pásítọ̀ mi o, pásítọ̀ mi o, pásítọ̀ mi Adémọ́lá mi ò ṣeun, God bless you, kẹmàrínà. Ó ṣe mo dúpẹ́ Àkànní, Àkànní Adé. Ọkọ first lady, èmi ni mo sọ̀yàwó wọn bẹ́ẹ̀ kó ń kanra bọ́kọ̀ ẹ̀ ṣe máa ń ṣe ló ń ṣe. Ó ṣe màmá Mary mi ò rí ẹ ò ní burú láì. Mo dá kẹ́kẹ́ nílé ẹ Àkànní o, Àkànní tẹ̀rí aláya màmá láyé ní ojú kan làdáni tó fi ṣáyà màmá Mary Àkànní adé mi. Mo dá kẹ́kẹ́ nílé ẹ Àkànní ọmọ àkọ́ráyé rè o. Mo jùṣẹ́ MC, kí ló dé tẹ̀jú owó wọlé MC mi mú sílé omi. Ọmọ Akínsànyà mi ò ṣeun, àgbẹ̀dẹ Tajudeen ní bàbá wa. Ẹ kúrò ń bẹ̀, ẹ dúró déédéé, ọ̀gá ń bọ̀. Alájí Tajudeen ní Àkànní adé mi bàbá wọn lálẹ́ ẹ ò ní dorí ru. Kókó sáré àmì kọ́ gbogbo ṣòdì collection mi, àwọn tí kúnlé mi bàtà mi kànáà kókó sáré àwọn MC mo kí ẹ. Àwọn Àkànní adé mi bàbá mi ni àwọn ọlọ́run àmì Àkànní gbogbo ṣòdì collection mo mọ̀ wọn. Ẹ jẹ́ kí n lò fún pásítọ̀ bàbá wa, Pásítọ̀ Adémọ́lá wérò lẹ́yìn ẹ̀ òǹjọ́lá ìwà ẹ̀. Pásítọ̀ Adémọ́lá jọ̀wọ́ wérò lẹ́yìn ẹ̀ òǹjọ́lá ìwà ẹ̀. Ọkọ̀ first lady mẹ́yìn fún jò mi ò ṣe wọlá lé ẹ̀ ò ní lórí. Wàmárì náà wà máa rí lómi bàbá wa.
Màmá, mò ń bọ̀, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Understanding pastor mi abẹ́lẹ̀ òkè náà.
Ọ̀dà sáńdé mi pásítọ̀ mi Adémọ́lá mi ọkọ̀ first lady ló ṣe mo dúpẹ́ bàbá mi rírè o. Mo ní ọwọ́ mi lókè Démọ́lá, mo ń jẹ́wọ́ Jésù. Démọ́lá lẹ́rí yẹn bàbá láàánú mi. Òbódà kẹ́kẹ́ nílé yẹ ó sì máa gbé mi débẹ̀ lọ́lá Ọlọ́run ọba lọ́lá rábà náà tẹ iná fídí ní àṣàlùtà Démọ́lá.
Ọlọ́mọdé olóògùn àpàdà sábúrú
láyé. Mo tún náà tẹ nǹkan tí mo ṣe lóru, mo ní Adémọ́lá pásítọ̀, Ọlọ́run má fọ ọ̀pá ìyá lérú ẹ lọ́wọ́ o, Ọlọ́run má fọ ọ̀pá
ìyá lérú ẹ lọ́wọ́.
Àjítọ́lé ẹbí ẹ wo wòlíì wá gbẹ́kọ̀, Ọlọ́run má fọ ọ̀pá ìyá lérú ẹ lọ́wọ́. Démọ́lá sanwó, ó tún sanwó mi, ó sanwó bá ti mọ́. Ó yá mo gbé mo kú mo dá, mo gbé mo kú mo dá. Bàbá Mary ló sanwó mi, Démọ́lá mo kí ẹ owó bàbá mẹ́rin ọmọ àwọn ṣọ̀ṣọ́ bá ti mọ́.
Màmá ẹ gbé ẹ̀kú ẹ̀ dáràn.
Àwọn ọ̀gá wa Òṣùpá Sáìdì Mádọ́ Ṣáìdọ̀ fíìmù kí ẹ ọ̀làlẹ́ ẹ̀. Bàbá mi bá ti mọ́ ta mi, wọ́n bá fowó ojú mi kò sí tó kàn yín bẹ́ẹ̀ o. Àwọn máa ń dẹ̀tọ̀ mi Òṣùpá, Òṣùpá Sáìdì jẹ́ǹjẹ́ níbẹ̀ o, jẹ́ǹjẹ́ níbẹ̀ o, jẹ́ǹjẹ́ níbẹ̀ o, ẹ̀kẹ́ owó bọ̀bọ̀.
Ẹ̀kẹ́ owó bọ̀bọ̀.
Bàbá Súlè àmì ó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú London ní ọ̀gá wa Òṣùpá jẹ́ǹjẹ́ níbẹ̀ sẹ́wọ̀n. Bó ṣe ń tọ́jú Àkànní Adé mi Adémọ́lá Òṣùpá orí
ẹ̀ ní burú Òṣùpá rè Òṣùpá
ṣàìdọ̀ pápá ọ̀gá wa. Fún.
Human Unity, ẹ jọ̀ọ́, a gbọ́dọ̀ jókòó. Ọ̀gá wa nìyẹn fún Human Unity. Ọ̀gá mi Òṣùpá Sáyídì mi ò ṣeun, bàbá Súlíyà mi, owó bàbá Súlíyà tù, owó bàbá Súlíyà tù mí. Ọmọ Ìbàdàn májàmájà bó ṣe kára wájú lẹ́rú, ọmọ àjẹgbìjẹ kára wọ́n máa jẹ̀gbìjẹ kára wọn, ọmọ àfikàrà ń fọrin mú ìlú tàjà, ìlú tòjò, ìlú Ògùn mọ́lá ọlọ́gbòdo kẹ̀ríkẹ̀rí lábẹ́ ogun. Bàbá Súlíyà tùmí fúnjọ omi máa dé tọ́mi Òṣùpá.
Mama, very good, very good, very good. Now, àwọn èèyàn máa pè wọlé gan. 07054900751. Ṣé kí màmá yìí lọ ṣe cassette ni? Àwọn wo ló fẹ́ gba nọ́mbà wọn? Ṣé ẹ máa pè wọ́n sí eré ni? Ẹ̀bùn màmá rèé, talent wọn rèé, ọ̀nà tí Ọlọ́run fáwọn rèé, kò sí ní téèyàn fẹ́ ṣe sí i. Bẹ́ẹ̀ màmá ti mọ̀nà Ọlọ́run o. Wọ́n dẹ̀ ti fi ayé wọn fún Ọlọ́run. Wọ́n jẹ́ kí n mọ irú ìgbà tí wọ́n ti lò rí. Wọ́n dẹ̀ á sọ̀rọ̀ gan nípa orí ọ̀fẹ́ Kristi. Ilé wọ́n ti gbà á, jíjẹ ògo ni fọ́lọ́run. Bẹ́ẹ̀ báwo ni màmá yìí ṣe máa wà relevant? Ta ni ó máa pè wọ́n? Ta ni ó máa pè wọ́n? Ta ni ó máa pè wọ́n? Báwo mo ṣe fẹ́ pè náà? Ẹ já pè wọlé. Kí ni suggestion wa lórí màmá yìí? Kí ni suggestion wa lórí ẹ̀? Màmá ò tiẹ̀ béèrè nǹkan kan for now, but bí
+234.
Màmá ò béèrè nǹkan for now, but bí wọ́n á kàn ṣe wà relevant, wọ́n á ṣe máa kọrin, àwọn tí ó máa pè wọ́n, àwọn kan láwọn fẹ́ gbé wọn travel, ẹnìkan ní kó máa ṣe passport wọn lọ́wọ́, ẹnìkan ní àwọn máa ń ṣe kinní kan dè ní France, àṣà dè ní France, àbí ní France. Wọ́n láwọn fẹ́ gbé màmá wá. Inú mi dẹ̀ dùn dáadáa. Wọ́n láwọn máa ń ṣe àṣà dè ní France, pé àwọn dẹ̀ fẹ́ gbé màmá wá fún ògo Ọlọ́run. Kí lè fẹ́ sọ nípa màmá yìí? Màmá, ṣe ti mọ nọ́mbà yín lórí?
Àmì tí wọ́n lórí
Ẹ tí mọ nọ́mbà yín lórí? Ah, ó yẹ kẹ́ mọ nọ́mbà yín lórí. Ẹ bá wọn bá ṣe lè mọ nọ́mbà wọn, ká lè pe nọ́mbà wọn jáde fáwọn tó wá fẹ́ pè wọ́n.
Bàbá Gabe.
A dẹ̀ ní surprise fún màmá ká tó parí ètò. Bá ń pe Gabriel ṣe ń bolo wà.
Nọ́mbà mi fún wọn.
Ẹ bá ń wá nọ́mbà wọn.
Ó wà lọ́wọ́.
Fóònù kékeré wọn dà?
Mo ti fi sọ́dọ̀ bàbá Gold.
Kọ́sáré lọ mú, kọ́sáré lọ mú fóònù wọn yá.
Ẹ bá ń gbà wá lọ́dọ̀ ẹni tó wà lọ́dọ̀ bàbá Gold.
Very good. Ká wá wo nọ́mbà wọn, ká pè jáde. Ẹ̀yin wo lẹ fẹ́ máa pe màmá? Ẹ fẹ́ kí màmá visit yín, ẹ fẹ́ kán wá ṣẹ̀mọ̀ irú màmá yìí, kí ni wọ́n kàn máa dùn. Kíní kan mo notice nípa wọn.
+353.
Hello, kí ló ṣe network bí? Kíní kan mo notice nípa màmá, tán bá ti rí èèyàn báyìí, wọ́n á máa kí ẹni yẹn. Wọ́n bá fi lè rí ẹnìkan báyìí, ní tó kàn nìkan máa kì í. Tán bá ti lè rí èèyàn báyìí, ní tó ẹ bá nìkan kì í, ẹ bá nìkan má kì í, tán bá ti lè rí èèyàn báyìí, in the next ni pé wọ́n máa kì í. God bless you, ma. Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè mà?
Àti Dublin mo ti ń pè, so mo ti send 20K, so 10K fún ọmọ yẹn àti 10K fún màmá.
Kí lórúkọ yín mà?
Mọ̀dínàt lórúkọ mi.
Mọ̀dínàt láti bọ́lẹ̀ tí ń pè, Dublin. Ó yá, ẹ kí wọ́n.
Alájà Mọ́dínà tù mí, ó ṣe mo dúpẹ́ mọ́ náà bí mo ọmọ ní gbogbo ẹ̀ bá mi òbó níṣẹ́ ńlá ọ̀làlẹ́ ẹ̀ ò tún dorí rú. Ó bá mi òbó níṣẹ́ ńlá, màmá mi Fátímọ́tà mi. Alájà Mọ́dínà tù mí, ó ṣe mo dúpẹ́ rírí Iṣẹ́ òní dúró gbogbo Dublin collection, mo mọ̀ wọn.
Gbogbo Dublin.
Máa bá mi jíṣẹ́ fún láti solution mi, ẹ̀jẹ̀ wa ní Fátímọ́tà mi, alájà Mọ́dínà tù mí. Kí máa wọlé, kí máa jáde lọ́wọ́ kan ni. Ó ṣe Mọ́dínà tù mí, ó ṣeun, ó ṣe mo dúpẹ́. Dublin oníbàjẹ́ o.
Àmín Jésù lọ́wọ́.
Dublin oníbàjẹ́ lọ́lá Ọlọ́run ọba. Ẹ wo alájà Mọ́dínà tù, ẹ wọlá Àgbàlá Gabriel lára mi ó, lára mi. Ó ṣe mo dúpẹ́, ẹ ṣe àdìta ló mọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe o. Ẹ à Gabriel, ìpè tọ́lọ́hún pé ní o jẹ́ kú tógótógó gbàgùrà nílé mi.
Ẹ rí ẹ̀yin tẹ́ bá pè, màmá ọkọ kì yín ná. Màmá ọkọ kí ẹ̀yin tẹ́ bá kọ́ ń pè wọlé ná. Màmá.
Alájà Mọ́dínà tù mí, ò ṣe.
Mo ń bọ̀, mo ń bọ̀, màmá, mo ń bọ̀. Hello sir. Yes sir. Orí, yes sir. Sir.
Mo rí pé ti padà sẹ́nu iṣẹ́.
Yes sir. A ti padà o, daddy.
Olúwa dúró tì yín.
Àmín, àmín sir.
Nígbà Mo ṣe rí fídíò kan tẹ̀ ṣe dànù, mo kàn ní kí sáré send 100,000. Mo send ẹ̀ sí yín already.
Ah, the Lord bless you, sir. The Lord bless you, sir. Ẹ rí àánú gbà o. Ojú òní tì yín, sir. God bless you, daddy. Ẹ ṣé, daddy. Thank you, sir. Yes, sir. Yes, sir, daddy. Yes, sir, daddy. Thank you, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ẹ jẹ́ ń wo àwọn tó fẹ́ pè tí màmá ó kì í. Tí màmá ẹ bá ń wá nọ́mbà màmá, mo fẹ́ kí màmá pe nọ́mbà wọn. Ẹ pásítọ̀ Ṣùmírúgúdú.
Ah, mo ní Adémọ́lá, pásítọ̀ Ṣùmírúgúdú, Adémọ́lá trowé mi, ìlú London ṣáà ní ojú mi sí.
Ah.
Kí n lè máa gbádùn bí èèrà ṣúgà ní kọ́wọ́ mi bá tó máa ṣọ̀gbọ́n.
Màmá tí má ṣùrùgúdú má jù ní London, tẹ́ bá lọ bọ́ Libya ńkọ́?
Mi ò lè bọ́ sí Libya. Òjíṣẹ́ Ọlọ́run ní ibi tẹ́wájú mi sí ni màláìka á gbé mi lọ. Òṣèdè mọ́lá bàbá mi ò ṣeun. Ọmọ amúṣàn orí ẹ ò ní burú láyé. Jẹ́ kán máa bú ẹ ebú òṣù, ọmọ amúṣàn bàbá mi. Bá ń sọ fún wọn pé igbá ńlá dògì wọn ní bínú amúṣàn mi pásítọ̀. Ah, mo tẹ̀ láìka orúkọ kan, Àkànní Adé. Bá mi tè ní ìmèrè mi ò ṣeun, bàbá mẹ́sìn mi, Àkànní Adé mi ò ṣe, mo dúpẹ́, ọkọ̀ first lady mi. Ah, lẹ́yìn first lady kò sọ́mọ, lẹ́yìn ọmọ kò sọ́mọ mọ́.
Ẹ mo bọ̀, ẹ jáwọn èèyàn gbóhùn màmá. Ẹ bá pe Gabriel Bolówà, a ní surprise fún màmá ká tó parí ẹ̀. Màmá rè, ẹ̀yin ẹ ti rí nọ́mbà wọn. Ó yá, nọ́mbà màmá ni 09013923307. Nọ́mbà màmá, mama's number is 09013923307. Nọ́mbà màmá. Kí mo fẹ́ kẹ́ ṣe fún màmá ni pé ẹ fẹ́ pé màmá, màmá lè wá kì yín lé. Màmá wọ́n mọ èèyàn kìsà ó kọjá. Don't be careful. Hello, ma. Orí show màmá Fatima Talewa.
Yeah, mo send 20,000 fún yín fún ọmọ yẹn.
Okay, mummy, God bless you, ma. God bless you, ma. Ẹ máa rí àánú gbà, ma. Thank you, ma. Ẹ ṣé, mummy. The Lord bless you. Yes, ma. Yes, ma. Ẹ̀hẹ́n. So nọ́mbà màmá Ṣe màmá oníkọ̀ tí ń wọlé?
Kọ́ ṣe ń wọlé o.
Hello.
Nọ́mbà màmá ni 090 13 9 2 3307.
Já. Hello.
Ó ní nọ́mbà màmá.
Ok, Ẹ ṣé mà. Mo ti gbọ́. Mo ti gbọ́.
Ó ní nọ́mbà màmá.
Mo ti gbọ́. Ẹ ṣé. Ok, ẹ ṣé. Ẹ ṣé sà.
Ẹ̀yin tẹ́ fẹ́ pè màmá, ẹ fẹ́ pè wọ́n síbi màmá lè, ẹ lè ní kí màmá bí ti níbi tẹ́ wà lẹ́kọ̀ọ́, l'Àbújá, London, l'Amẹ́ríkà, anywhere, màmá máa lọ, màmá máa wá. Ẹ jẹ́ pé nọ́mbà màmá fún yín lẹ́ẹ̀kan sí. Nọ́mbà màmá ní 090
Hello.
13923307. Ṣé Gabriel ti dé?
Hello. Ẹ káàsán. Hello. Hello.
Màmá ti ń dakọ́ báyìí.
Hello. Ẹ jọ, kí lorúkọ ẹni tó ń pè wá o? Àlùlà látàbújá.
Àwọn àlùlá ti ń pè.
Ó ṣe àlùlà ọlálé ẹ ò ní doríru, ọmọ wa lùlù wọlú London lọ́jọ́ kan ní lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́rọ̀ ẹ. Àlùlà fọmú nílùú ẹ̀jẹ̀ mi Fatimọ́ta mi ò ṣeun
Bá Gabriel. We have a surprise for mama.
Dúpẹ́ àlùlà ẹ̀.
Màmá, ó ti tó bẹ́ẹ̀, ẹ̀kọ́ pọ̀ tó ẹ má ẹ kalu lára ẹ̀yà ẹ̀ tí kò tiẹ̀. Nọ́mbà màmá lẹ́ẹ̀kan sí ní 09013923307. Nọ́mbà màmá, ẹ pé màmá. Wọ́n bá màmá gbé nǹkan kan bọ̀, mo fẹ́ kó ṣojú rẹ̀, kó ṣojú èmi náà. Ah, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Hello.
Múrákìyàn Tèmítáyọ̀, don't worry, don't worry, don't worry.
Hello. Ta ló ń bá mi sọ̀rọ̀? Hello.
Ah, service.
Hello sir, sórí ètò.
Ẹ hello.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà sir.
Màmá ti di màmá. Ó yà àwọn èèyàn ní àwọn èèyàn láwọn gbádùn yìí. Mo dúpẹ́ lọ́lá Mustapha.
Ó ṣe, mo dúpẹ́ lọ́la mi, ó ṣe.
Ẹ má ìpè màmá, ẹ ó dàn màmá, ẹ má kí àwọn èèyàn lọ.
Ó ṣe, mo dúpẹ́ lọ́la Mustapha mi, màmá kọ́. Mo dúpẹ́ lọ́la, ó ṣe, mo dúpẹ́ àsùngbàgbé oníkan yan. Mo dúpẹ́ ṣe bọ́lá Jésù ni mo jẹ́ lọ́dàgbàlá Gabriel mi. Mo dúpẹ́ lọ́la, ó ṣe, mo dúpẹ́. Mo ní títí ni ó máa ṣe dúpẹ́ lọ́wọ́ yín. Mo ní rírí ṣe ò ní dúró. Mo dúpẹ́ lọ́la mi, ò ṣe, mo dúpẹ́ ọlá ilé ẹ̀ ò ní doríró. A ní níbo láwà yìí tá a gbé ń pariwo Àgbàlá Gabriel ṣaláwà yìí láti ń là gbogbo ẹnu. Ó ṣe, mo dúpẹ́ pásítọ̀ mi àwo, mo dúpẹ́ lọ́la, mo dúpẹ́ lọ́la mi, ó ṣe, mo dúpẹ́ rírí ṣe ò ní dúró. Mo dúpẹ́ lọ́la, ó ṣe, mo dúpẹ́ àsùngbàgbé òní kan ẹ̀, ó ṣe, mo dúpẹ́ rírí ṣe ò ní dúró. Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ mi jáde Àdùnní, mo ní bòdà bòkòrò wọn bá mi san ní Ṣàngó tiwa lọ́tà. Àdùnní Fátímọ̀ lójúlé mú nínú mi síṣà obìnrin o. Àdùnní Fátímọ̀ má polongo. Mo dúpẹ́ lọ́la mi, ìyá láàánú mi, ó ṣeun. Mo ṣe tọ́jú Gabriel Àgbàlá Akọni Adé kẹtọ́jú alájà mi Fátímọ̀ mi, ọ̀làlẹ́ ẹ̀ ò ní doríro. Ṣé mo dúpẹ́ lọ.
We have a surprise for mama. Ó kù ìṣẹ́jú 5. Màmá ń kọrin lọ́wọ́, ẹ bá gbádùn orin wọn.
Mo dúpẹ́ lọ́la.
Máa porúkọ àwọn èèyàn fún wọn ká máa kí wọn.
Àsùngbàgbé oníkan ẹ̀ṣá mi kẹbà ń tọ́jú ọ̀nà rèbù mọ́láyínká mi, àwọn pásítọ̀ mi ń kọ́nà àwa déédéjì bàbá wa ẹ má ṣe é ní òun dúpẹ́ lọ́wọ́ yín. Èmi ládùn ní Fatima tí wọ́n ń wí, èmi ní alas mama mi lọ́tà tí wọ́n ń sọ. Ó ṣe é pásítọ̀ mi Adémọ́lá mi, ò ṣe ọ̀làlẹ́ ẹ̀ ò ní doríru. Bí ó ṣe dọ̀sán iná bá pè mí, wọ́n ní màmá mi ọ̀nàrẹ́bù mi ó fẹ́ rí mi lágbàlá, mo bá lọ bá màmá wa sẹ́. Ó ní December ń máa gbé mi sí ìta, máa ṣeré kan fáwọn nìbàdàn agúnlẹ̀yìn jó mi bàbá mi bíntù mi bá ti mọ̀ mi.
Yes, sir. Yes, sir. Tolúlọpẹ́ láti
Mi lókè Àgbàlá Gabriel.
Yes, sir.
Gbé ṣeré lọ.
Yes, sir.
Àsùngbàgbé oníkan Gabriel wọn onípa sí ẹ lọ́rùn.
Sí màmá. Kí lẹ porúkọ yín, sir?
Bá ti mọ̀ ta o.
Tolúlọpẹ́ láti Scotland. Wọ́n fún 10,000.
Ó ṣe Tolúlọpẹ́ láti Scotland, títí ni ó máa ṣe dúpẹ́ lọ́wọ́ yín. Ibi ẹ tí mo wọ́n ń jáde àgbà náà ní wọ̀bẹ̀ Tolúlọpẹ́ mi. Ọkọ̀ ọba àdá ọba kò máa ní ṣá ẹlẹ́sẹ̀ Tolúlọpẹ́. Kò ṣe, mo dúpẹ́.
Sango kọ́lé.
Sango collection mi, ò ṣe ẹ̀jẹ̀ mi Fátímọ̀ ta mi, ẹ ṣeun. Ah, tó bá jẹ́ pé mi àtọ́nílù lájọ wa Tolúlọpẹ́, mo ti máa sọ pé ẹ lùlù bíi títí wá. Èmi làdùn ní Fátímọ̀, àwa lọmọ Ṣàngó, àwa lọmọ Ṣàngó, àwa lọmọ Ṣàngó, àwa lọmọ Ṣàngó.
Màmá, ẹnìkan láti Amẹ́ríkà ló pè yín o.
Àwa lọmọ Ṣàngó, àwa lọmọ Ṣàngó.
Ẹ̀yà bàbá.
Ẹ wà ní kò ní bàjẹ́.
Màmá, wọn kì í.
Ẹ
Wọ́n pè é.
Ẹ òkè òkè wá ṣeré fún yín.
Níbo mà?
Ṣọlá.
Ṣọlá láti bò mà? Yes ma, níbo ní ká tó wá ṣeré fún yín mà? Wow, wọ́n lẹ.
Olúṣọlá, ó ṣe, mo dúpẹ́. Ṣọlá, títí ni ó máa ṣe dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo Amẹ́ríkà collection, Ṣọlá, Ṣọlá mi, ọ̀làlẹ́ ẹ̀ ò ní doríru. Ó ní Àgbàlá Gabriel láti máa dán gbogbo dèdè dín kan dìwò títí ni ó máa ṣe dúpẹ́ lọ́wọ́ yín. Ó ṣe, mo dúpẹ́ Olúṣọlá o. Ṣọlá, mo kí ẹ̀gẹ́ mi bá ti mọ́ta. Ṣọlá sọ fún ọ pé understanding ló máa ta ó.
Hey!
Mi ò ní pásítọ̀ òṣì. Àwọn eléyìí wọn ṣe pásítọ̀ olórùn òórùn wọn gbọ́n kò ń ṣe Tàdémọ́lá.
Bó bá jókòó lẹ́gbẹ̀ẹ́ pa, bó bá fẹ̀gbẹ́ kan pàfúùmù ẹ̀, oṣù kan ó ṣì ń rùn lára Adébọ́lá. Àgbàlá Gabriel máa dabẹ̀rù lọ́jọ́ yẹn, a máa ṣe a máa àní bàbẹ̀ jẹ́ lórúkọ tí ò da, orúkọ tá a máa gbé jáde lọ́la. Pásítọ̀ mi ò ṣeun, bí mo ṣe kí pásítọ̀ ṣe o máa tún máa kí first lady. Ṣẹ́ tí mọ̀, ṣẹ́ ti gbọ́, Aya Gabriel first lady ní màmá Amẹ́rì, màmá Mercy mẹ́ṣe àmà Mercy. Ẹni tó bá ṣe ráìfà wọ́n ṣorí gbé gbẹ́ngbẹ́ndì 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 kẹ́kẹ́.
Ẹ?
Ó ṣe Koko Zaria.
Ló sọ̀rọ̀. Bàbá.
Ẹ.
Hello bàbá.
Ẹ fún mi ní.
Bàbá, ẹ rà sà.
Ẹ ṣe.
Wọ́n ní kókó ẹ màmá Kókó Zaria àná ń sọ̀rọ̀.
ẹ ṣé.
Hello sà.
Ok.
Bàbá, ẹ ra sà, Koko Zaria. Ọ̀ya, wọn làwọn ní nọ́mbà yín. Ọ̀ya, Koko Zaria.
Ó ṣe Koko Zaria mi ò ṣe, mo dúpẹ́. Àyìndé Gani omi ò ṣeun, gbogbo ṣòdì kọ́ọ̀lẹ́ ẹ̀ mọ nǹkan tó ń ṣe máa ń pè kókó tó bá pọ̀ lọ́mọge arọ́kọ́ arọ́kọ́ àní ọlọ́mọge jọ̀wọ́ jẹ́ ká mọ̀ kókó ẹ̀ sáré àmì Àyìndé Koko Zaria àmì ìlú wo ló ń jà fún o, ọmọ ń jà fún lóko ara o. Bẹ́ẹ̀ ṣe ń tọ́jà lábí Pasuma àmì Ajíbọ́lá mi bàbá ràkà mi àkókò orúkọ tó bá wọn mọ́ là ń jẹ́ lẹ́yìn odi.
Màmá, wọn bá yín sọ̀rọ̀.
Ẹ́.
Hello.
Paso, ok.
Ọ̀ya, nọ́mbà màmá, ẹ fún mi náà, fóònù yẹn dà?
Yes, sir.
Ọ̀ya, ẹ wá pé nọ́mbà màmá fún wọn.
090.
Ah, ẹ text ẹ sí wọn. Wọ́n ti kọ́ tẹ̀ ń bí báyìí. Ọ̀ya, ẹ wá text ẹ sí wọn. Ẹ wo táyì tí màmá yìí máa blow lélẹ́yìí. Ah, nbọ message yẹn wà náà? Ẹ bọ́ ní máa ń send message mi báyìí. Ok, ó ní. Ó yẹ pé nọ́mbà yẹn.
090.
Mo ń bọ̀ o. Hello. Bẹ́ẹ̀ ni, ó yẹ pé nọ́mbà yẹn.
090.
Ẹ.
313.
13.
99233.
9233 ẹ.
07.
07. Okay. Hello. Mr. Tẹ́ni ní kó fún yín ní ₦50,000. Ẹ wá kì í Mr. láti Amẹ́ríkà, Mr. Tẹ́ni láti Amẹ́ríkà.
Mr. Tẹ́ni.
Ẹ hold on, ẹ hold on.
ṣé mo dúpẹ́.
Mo ń bọ̀ o. Gbẹ́kọ̀ yìí, gbẹ́kọ̀ ìgbà wọn ti sọ̀rọ̀ mẹ́ẹ̀. Mo ti sẹ́yìn nọ́mbà wọn sí Koko Zaria.
Mr. Tẹ́ni, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ hold on, wọn ti gbé, wọn ti gbé padà. Ó yá.
Mr. Tẹ́ni, ẹ ṣé mo dúpẹ́. Àgbàlá Gabriel òjíṣẹ́ yín. Ó ní ẹnìkan fún mi ní 50,000 títí ni ó máa ṣe dúpẹ́ lọ́wọ́ yín.
Tẹ́ni lórúkọ wọn, Tẹ́ni.
Tẹ́ni ò ṣe mo dúpẹ́, àsùngbàgbé òní.
Àwọn tí America connection.
America connection, mo mọ̀ wọn. Tẹ́ni, mo rọ́wọ́ Jésù ṣẹ́ ó lára mi. Tẹ́ni ò ṣe mo dúpẹ́, bàbá láàánú máa ní.
Yes sir, yes sir, baba. Ẹ ṣé Mr. Tẹ́ni. Ẹ ṣé sir. Thank you sir. Yes sir, yes sir, yes sir, yes sir. Yes sir. Ó yá, ó yá. Bá a ṣe wọ́n ti send máa ń sọ Koko Zaria.
Yes, sir.
Wọ́n ti send it now. Ó yá, yá, yá. Ó yá.
Àgbàlá Gabriel bàbá wa, bí n ṣe rí yín, mi ò níyà, mi ò ní bàbá. Tí n bá ti rágbàlá, mo ti rí bàbá mi, bàbá mi bá ti mọ́ta o. Lẹ́yìn gbogbo re tó ń ṣe fún mi lówùrọ̀, á fún mi lóúnjẹ, á ní ẹ fún mi mọ́ọ̀tì. Tẹ́ bá kọ́kọ́ wo ó píṣọ̀ mi làkọ́kọ́, rí bí mo ṣe rí bí ó poroko ni. Àmọ́ nísẹ̀yìn mo wá ti di nígbà yẹn akúkà mi sì ṣàní, àmọ́ nísẹ̀yìn o, mo ti dọmọ London Stella. Àgbàlá Gabriel mi, ẹnìkan tún ló máa wálé àmàlàgbàlá Gabriel. Ah, mo ti jọta sólò láyé mi, lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ̀rọ̀ mi. Ah, Àgbàlá Gé àníta tún lè lé Àgbàlá lè lé yìí. Dèmọ́lá lẹ́rìí Àkànní Àdèmí bàbá lèdí kan mẹ́sì bàbá.
Olúfimọ́ o. Olúfimọ́, màmá yìí kí yín ni Olúfimọ́ rèé.
Ah, Olúfimọ́ má tàgbà mọ́lẹ̀ wọn, ọwọ́ mi lókè mo yálé Ṣáìdì bàbá láàánú mi, bàbá Súlẹ̀yà mi, ọ̀dà àgbàlá ni mo wà. Ó ṣe Ṣáìdì má tàgbà mọ́lẹ̀ wọn, bàbá mi bá ti mọ́ta mi ò ṣeun. Òjòjò.
Oníṣòwò kó má lè nájà kókókókó làárọ̀ tálẹ̀. Olùfìmọ̀ tí ń jẹ́ Ṣáídì bàbá wa jẹ́ǹjẹ́ níbẹ̀ o, Olùfìmọ̀ jẹ́ǹjẹ́ níbẹ̀ o, jẹ́ǹjẹ́ níbẹ̀ o, èkì owó bọ̀m̀bọ̀ gbogbo.
Olúfimọ́ bàbá, ẹ ṣe sà.
Ọ̀gá mi bá ti
Ẹ jẹ́ níbẹ̀ o.
Ẹjẹ́ tún yálé màlá tí jẹ́ máláìka mi bàbá wa owó bàbá bàbá onírọ̀kìbù olúkálùkù ló láìtẹ̀mú tiẹ̀ òun a máa ní Alájí wá sí omi bàbá wa K1 the ultimate bàtà wa nínú fújì ní Àyìndé arábà bí mi bàbá mi ní.
Ẹ bá ń pe.
A lè pé ṣọ̀ká máa fi dá lálẹ́ arábà bí mi Àyìndé o. Ẹjẹ́ ìyáálé màláìka lọ́wọ́ màláìka mi ò ṣeun. Alájí Súláì mọ̀nà mi ìmẹ̀kú ìmẹ̀kọ́ alájẹ mi ò ṣe ọmọ ìyàwó ànábì mi ò kọ́ Pasuma mi Àjíbọ́lá. Gbogbo ẹ̀yin ọ̀gá mi àti àtàwẹ̀wẹ̀ mi súlẹ̀ mi gbogbo wọn àtàlàwò kàndó sóde kúnlé bàbá tiwa nílùú alájẹ mi ò ṣeun. Agúnlẹ̀ ìjó mi màlá ò ṣe mo dúpẹ́. Màlá jẹ́ nkọrin ẹ jẹ́ ń jẹ́ ń bẹ̀. Kémi náà máa sọ pé ìgbà kan ìgbà kan ìgbà kan ìgbà kan lèmi san bẹ́ẹ̀ bùkà màlá. Ìgbà kan lèmi san bẹ́ẹ̀ gàdà o. Ẹ̀gbọ́n ìgbà kan ìgbà kan lèmi wọ́wọ́ ṣàwì ẹ̀gbọ́n ta ló fún un láṣọ o. Màláìkà kàkà kan ẹ̀ morúkọ tó ń pè wá ṣàlẹ̀gẹ́ náà ń pè wá o. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Adémọ́lá ò bójú mi jẹ́. Àgbàlá Gabriel ó fọ́tà ó fẹ́rí mi sọ́tà lẹ́nu. Àbí mo ṣe kọrin làgbàlá náà ó ná lánàá ó ná láàárọ̀ yìí ó tún ná fún mi títí ni ó máa ṣe dúpẹ́ lọ́wọ́ yìí. Gabriel Àgbàlá Gabriel Adémọ́lá kan ní adé oore tó ṣe fẹ́mi kò lè gbé o. Akànnì Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án àdùnní mo mọ̀ o. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án Aláya máma lálẹ́ ní Àkànní.
àdùnní mo mọ̀ o.
Mo fẹ́ bẹ́ẹ̀ o Àgbàlá Gabriel mi o. Bẹ́ẹ̀ mo gbé ń ṣeré lọ́wọ́ mo ju nasa mi àdùnní. Àní nasa lóríṣiríṣi làgbàlá Gabriel. Bàbá láàánú ni àwọn eléyìí màláìkà tó ràn ní lọ́wọ́ ní Àgbàlá Gabriel mi ò ṣeun. Adémọ́lá orí ẹ̀ ò ní burú láyé. 1 2 3 4 ẹ̀yin ò rí i pé pásítọ̀ nígẹ̀ tó tún lè kú yé Àgbàlá pásítọ̀ tó tún nígẹ̀ tó tún sanra. Àgbàlá bàbá mi òkè gbogbo ẹ̀ méjèèjì kó máa jó. Bàbá mi 1 2 3 4 ẹ̀yin ò rí i pé Gabriel nígẹ̀ tó tún sanra. Jésù tó pàṣẹ ní Àgbàlá Gabriel bàbá wa ọ̀làlẹ́ ẹ̀ ò ní burú láyé. Àgbàlá mo kí ẹ bàbá mi Gabriel lẹ́rìí ẹ má bàbá mi. Owó bàbá Mary mi ò ṣe mo dúpẹ́ bàbá mẹ́sìn mi ọkọ̀ first lady mo kí ẹ o. Ẹ jẹ́ ìyálé pírẹ́sídẹ̀ǹtì Tinubu mi bàbá wa Tinubu Ahmeda bàbá wa. Tinubu ò jẹ́ǹjẹ́ níbẹ̀ o jẹ́ǹjẹ́ níbẹ̀ o jẹ́ǹjẹ́ níbẹ̀ o èké owó bọ̀m̀bọ̀. Ó ṣe mo dúpẹ́. Èrò tó rà Àbújá ẹ fọkàn balẹ̀ ṣebí Tinubu má ló ń ṣèjọba. Ọkọ̀ Olúrẹ̀mí ó ṣe mo dúpẹ́ o. Má lọ lórí Tinubu Ahmeda mi pírẹsidẹ́ǹtì o bàbá Fọláṣadé mi gbogbo yá lọ́jà Nàìjíríà pátápátá. Ṣadé bèbí o Aṣadé Susi ọmọ Tinubu mi ò ṣe Olúrẹ̀mí mi màmá gbọ́. Má lọ lórí Olúrẹ̀mí o aya Tinubu Ahmeda mi bàbá wa. Èrò tó rà Àbújá ẹ fọkàn balẹ̀ ṣebí Tinubu má ló ń ṣèjọba. Ẹ mọ̀ gbogbo nǹkan tó bá ti bàjẹ́ láti bí ọdún 20 ọdún sẹ́yìn kò lè yára ṣeé ṣe kíákíá. Tinubu máa tún Nàìjíríà ṣe o. Tinubu máa tún Nàìjíríà. Àní nǹkan tó ti bàjẹ́ láti bí 20 ọdún sẹ́yìn wọ́n tó bá wọ̀ níbẹ̀ kò lè ṣeé ṣe kíákíá díẹ̀díẹ̀ ni Tinubu á tún Nàìjíríà ṣe. Ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ fọkàn balẹ̀ ẹ̀mí sọ fún yín pé èrò tó rà Àbújá ẹ fọkàn balẹ̀. Ṣebí Tinubu má ló ń ṣèjọba. Fọlá Tinubu àbúrò Tinubu mi ṣó ń gbọ́ mi Fọláṣadé mi ọmọ Tinubu mi yá lọ́jà gbogbo Nàìjíríà.
Pátápátá. Ẹ jẹ́ ń jẹ́ níbẹ̀ o, ẹ jẹ́ ń jẹ́ níbẹ̀ o, ẹ jẹ́ ń jẹ́ níbẹ̀ o, ẹ̀kí owó bọ̀m̀bọ̀.
Ẹ̀kí owó bọ̀m̀bọ̀.
Tinubu Ahmeda bàbá wa, bàmí bá ti mọ̀tà Tinubu, bàmí bá ti mọ̀tà ọkọ̀ Olúrẹ̀mí mi màmá bẹ̀ ṣe tọ́jú ẹ mọ̀. Tẹ bá fẹ́ jẹ́wọ́ Tinubu, ẹ bá kí pé àjàgàbà jàgàbà tó bá bínú ayé àmọ̀, ayé àmọ̀, jàgàbà.
Màmá, pé èwo tún lélẹ̀?
Jàgàbà tó bá bínú ayé àmọ̀. Tinubu Ahmeda mi ò ṣe jàgàbà, bàbá Fọláṣadé mi ò ṣe, mo dúpẹ́. Bàbá láàánú mi Tinubu a ní kí n máa bọ̀ lábújá kí n wá ṣeré. Tinubu Ahmeda mi bàbá wa, ọmọ àná bí mú ọmọ mi, òjíṣẹ́ Ọlọ́run ọba, kọ́bọ̀ Ọlọ́run máa pa kàrà mọ́ ẹ o. Bàbá mi bá ti mọ́ta mi ṣọ́bọ̀ Ọlọ́run máa jòrò ogun àdáwàbá. Tinubu Ahmeda mi lọ́la rábà náà àti iná fìdí ní àṣànàta. Bàbá Fọláṣadé ọkọ Olúrẹ̀mí lẹ́yìn first lady, ẹjọ́ kẹ́ máa jí wọn dóní Tinubu Ahmeda o. Mo fẹ́ bẹ́ẹ̀ o, Tinubu Ahmeda mi onílẹ̀yìn first lady lẹ́yìn Olúrẹ̀mí ní kẹ́ máa jí wọn dóní.
Irọ́ o, màmá, ẹ má sọ bóyá èwo ni jí wọn dó.
Mo dúpẹ́ bàbá Fátímọ̀ tàbí àdúgbò adé Tinubu.
Ẹ bá ń pe Gabriel ti dé.
Bóyá jàgàbá tó bá bínú ayé àmọ̀, ayé àmọ̀, ayé àmọ̀. Èrò tó rà Àbújá, ẹ fọkàn balẹ̀, ṣebí Tinubu má ló ń ṣèjọba. Máa bá mi tọ́jú Gbàjàmíàmílà mi làbújá, bàbá mi Fátímọ́tà ní gbogbo wọn. Kẹ́ máa bá mi tọ́jú màmá mi Bíntúra Sùlà mi Ṣàngó dára mi APC ní gbogbo wọn.
Yes, ma.
Bàbá láàánú mi ní gbogbo wọn. Àwọn tèmi tàgbàdo kọ́ lẹ́sàn mi, ẹ ṣeun rírí.
Hello, ma. Yes, ma.
Èrò tó rà búdá, ẹ fọkàn balẹ̀.
Bukola Olúyọ̀lé Ìbàdàn.
Tinubu má ṣe ìṣèjọba.
Bukola Olúyọ̀lé Ìbàdàn, London ló wà.
London collection mi, ọmọ máa lọ Olúyọ̀lé nílé ẹ̀ orí jẹ́ òkèèrè ọjà wálé. Ọkọ̀ bá dábàá kò ní ká ẹlẹ́sẹ̀ ajá. Bukola bèbí ọmọ dára látẹsẹ̀ ló bá dẹjọ́. Hypertension ni kò máa fún gbogbo ọkùnrin tó bá ojú ẹ̀ Bukola yé Bukola. Àwọn tèmi complain òye wọn ni ó fẹ́ óyá gbogbo London collection.
Màmá yóò wà lẹ̀ gángan.
Àbùkọ́lá mo kí ẹ, gbogbo London collection, ẹ̀jẹ̀ mi Fatima tàbí o ṣeun. Olúyọ̀lé nílé ẹ̀ Bùkọ́lá, ẹ̀yin lọ́ máa gba ọmọ Ìbàdàn máa jà máa jà máa jà máa jà bó ṣe kára wájú lẹ́rú ọmọ àjẹgbẹ́jẹ kára.
Olúyọ̀lé.
Olúyọ̀lé nílé ẹ̀ Bùkọ́lá, ó ṣe mo dúpẹ́. Jẹ́ kí n tún fi sàláùsà.
Màmá wọn náà fún 10,000.
Ó ṣe mo dúpẹ́, ó lò fún mi tẹ́kẹ̀ àlàyé kéya àlàyé kéya ayé.
Ah! Màmá yẹn bá wọn bá kiri yẹn.
Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ mi.
Hello, ma.
Ó kalẹ̀ Adémọ́lá.
Yes, ma.
Gbàjàmíàmílà mi kọ́nà Àbújá collection mi o.
Yes, ma. Yes, ma. Yes, ma.
Gbàjàmíàmílà mi bàbá wa. Ọ̀pọ̀ APC progress.
Yes, ma. Yes, ma.
Ah, bàbá mi bá ti
Ṣé kọ́ kí yàbí? Kí lorúkọ yín?
Gbogbo US collection mi, ẹ ṣeun.
Orúkọ yín mà?
Gbogbo US collection mi, ọmọ màlọ màlọ.
Alájà US.
Kí lorúkọ alájà yẹn, màmá wa? Ó ṣe Olúwakẹ́mi, ó ṣe mo dúpẹ́. US collection ó kẹ́mi bébí.
A ní surprise fún màmá.
Túra sólà.
We have a surprise for mama. Màmá ẹ̀ dìde. A ní surprise fún màmá, wọ́n ti gbé e dé. Màmá ẹ̀ guess. Bá ń gbàdá ní. Bá ń lọ́ọ̀kì. Màmá ẹ̀ guess kí la ní fún yín tẹ̀ mọ̀. A ní surprise. Surprise.
Àgbàlá Gabriel.
Ẹ́
Ah, ẹ jọ̀wọ́.
Ẹ lè máa rí màmá pè lórí WhatsApp.
Wọ́n ti bá ń gbé wọlé wá. Ṣé mo dúpẹ́ Àgbàlá Gabriel. A nígbà tí mo wọ bí yìí, Màláìkà sọ fún mi pé mo ti ṣoríire làgbàlá Gabriel mi bàbá wa.
Yéè.
Àgbàlá orí ẹ̀ Ẹ jọ̀wọ́, ẹ jọ̀ọ́.
Ẹgbẹ́ dání ná.
Ẹ mọ set tí mo ń lò tẹ́lẹ̀, ákúrúkà ni Gabriel fọkàn mi balẹ̀.
Ètò ẹ̀sẹ̀ kọ́kọ́ lọ́ra ní.
Tí mo kọ́kọ́, òun gangan ló rà fún mi, mi ní set lọ́wọ́, ó ní kí n fọkàn balẹ̀ ó lẹ́yìn àkùrúkà wọ́n bá tún ṣí free boot wọlé.
Ẹja já.
Oṣù Adémọ́lá orí ẹ̀ ò
ní burú láìlẹ̀.
Mo fẹ́ bẹ́ẹ̀ o, Àgbàlá Gabriel ni ó ṣeun. Gbà tí mo wọlé, mo wà Àgbàlá Gabriel mi, mo kọ́ ló ń gbógun iṣẹ́ rámírámí. Bàbá mi Fátímọ́tà mi Adémọ́lá mi ọ̀làlẹ́ ẹ̀ ò ní dorí rú. Bàbá láàánú mi ṣe mo dúpẹ́ kó kalẹ̀ Adémọ́lá.
Màmá ẹ ó dùn. Ẹ̀yin ń bo.
Ṣé Adémọ́lá ò ṣe mo dúpẹ́ bàbá láàánú mi Adémọ́lá.
Ah!
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Kí tún lélẹ̀ Àníta tún lélẹ̀ yìí Démọ́lá ló ṣe léyìí bàbá láàánú mi Démọ́lá mo kí ẹ bàbá láàánú mi.
Díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀.
Bàbá mi Fátímọ́tà Démọ́lá lẹ́rí yẹn.
Free gift from us to mama.
Bàbá Démọ́lá Ṣé mo Bàmí Démọ́lá mi dáadé mi ẹ ṣeun bàbá láàánú mi Adémọ́lá.
Free gift from us to mama. Ẹ jábá yín já.
Bàmí bí túrasúra mi ọmọ máa lọ. MC
Wow.
Adémọ́lá ẹ ṣé mo dúpẹ́.
Wow, mama.
Adémọ́lá títí ni ó máa ṣe dúpẹ́.
Very good. Now.
Adémọ́lá gbogbo fọ́lẹ̀ mi.
Jésù ló gbógo fọlẹ̀ yìí, Jésù.
Ló gbogbo fọ́lẹ̀.
Jésù ni kì í ṣe mi.
Àgbẹ̀ Jésù ló gbogbo fọ́lẹ̀ mi. Jésù ló gbogbo fọ́lẹ̀ mi.
Màmá mò ń bọ̀. Fine. A máa tún nọ́mbà màmá yẹn pè so that ẹ máa pè wọ́n ní fídíò ní WhatsApp. Nísìn nísìn á bá wọn ṣí WhatsApp. Ẹ lọ máa hard màmá, ẹ pè màmá ní fídíò, á bá wọn ṣe data. Data olóṣù 6, ẹ máa pè màmá. Nọ́mbà yẹn dẹ̀ bá ń tún pè fáwọn èèyàn. Ẹ wò ó, ẹ gbé màmá, ẹ jẹ́ kán wá sílé yín. Ìyá yìí ó ti jìyà pọ̀ nínú ayé. Táìmù tó wá yìí káyé mọ̀ wọ́n, Kristi ti mọ̀ wọ́n, Jésù ti dá wọn mọ̀. So ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Màmá ojoojúmọ́ àdúà, òru àdúà, àárọ̀ àdúà wọ́n ti ń gbé. Ó kàn jẹ́ pé irú orin náà ń kọ. So ẹja wo tọ́ ló ń ṣe nípasẹ̀ rẹ̀. Ẹ̀bùn èèyàn ni ó lànà fún yàn. Ẹ bá ń tún nọ́mbà yẹn pè, nọ́mbà yẹn dà. Nọ́mbà màmá tí wọ́n jù sórí fóònù yìí ní 09013923307, 09013923307. Ìyẹn nọ́mbà màmá ni o. Nọ́mbà ó lẹ́tí òun làwọn èèyàn gbọ́ yìí. Ẹ má lọ bọ́ sọ́wọ́ scam. Màmá ò ní lè chat àbí iṣẹ́ lè chat.
Mi lè jáde o.
Ẹ lè chat lẹ́yìn kan, ẹ pè wọ́n kan gbé WhatsApp call, video call, WhatsApp call, video call, normal call.
Lè mọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àìgbà ni mí gbàgùrà nílé mi lábẹ́ òkúta.
Ìyá àtòrin.
Ah, lè mọ mi
Ó yá, ẹjọ́ sí mi, ẹjọ́ sí mi, ẹjọ́ sí mi, ẹ ti mọ̀.
Èmi ládùn ní alága tí wọ́n wí.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Ọmọ jẹ́jẹ́ sí mi Àlàó káàdóso mi Adékúnlé hàn bí ìsoko ó dàgbà sóko gbó kìrá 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 ṣòun tó wẹ́lẹ́nu mi ló gbó kìrá kìrá.
Hello.
Ẹyọ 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 ẹyọ.
Àlàó kándóso Adékúnlé kándóso bàbá wa.
Ẹ kú wá padà, ẹ kú wá padà, sir. Yes, sir.
Ó yá.
Àlàó Adé.
Alhaji Fatai láti Ṣàngó.
Alhaji Fatai láti Ṣàngó.
Hello.
Ẹ
Hello. Hello.
Hello.
Eh. Aláya púpọ̀ mi Àyìndé. Eh.
Ẹ bàbá bàbá.
Ó ní Àgbàlá Gabriel.
Bàbá, ẹ kúṣẹ́ o. Mi ok ìgbọ́n tán sọ. Bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá. Ó yẹ bá ń yọ sí mi yẹn ká fi sí ìbàyẹn. God bless you. Màmá, ẹ kí àwọn èèyàn kan ṣe é. Ká wá pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí káwọn èèyàn máa pè yín.
Ah, gbogbo èèyàn, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, títí ni ó máa ṣe dúpẹ́.
Ó yá. Bá mi yọ sí mi yẹn dáadáa.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Thanksgiving mi rè é l'Àgbàlá Gabriel Adémọ́lá mi, títí ni ó máa ṣe dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́, ọlálẹ́yìn òní dòréró. Ẹ̀yin olólùfẹ́ Fátímọ́tà mi, ẹ ṣeun. Gbogbo olólùfẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́. God blessing kẹmàrínà. Anita tún lélẹ̀, Àgbàlá lélẹ̀ yìí, Gabriel ṣálẹ̀ rí yẹn, bàbá lè dín kan mẹ́rì, Àgbàlá lè rí yẹn, bàbá láàánú mi. Ó ṣé mo dúpẹ́ Gabriel, èèyàn mi ṣálẹ̀ rí yẹn, bàbá láàánú mi. Àṣebọ́lá Jésù ni mo jẹ́.
Ọlá Jésù ni mo jẹ lágbàlá Gabriel bàbá wa. Bàbá mi bá ti mọ ta mi, ẹ wá wọlá Jésù o lára mi. Mo ní ẹ wọlá Jésù o lára mi. Bàbá mi bá ti mọ ta mi, ẹ ṣeun tásìbí mi fáwọn olólùfẹ́ mi pátápátá dùn ní adé mi mà ló.
Àti ń tàn ẹ pé nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí Sódà àwọn èèyàn ẹ lọ máa pe màmá sí WhatsApp.
Mo dúpẹ́.
Ní tí a fẹ́ bá wọn sọ, ẹ máa lọ WhatsApp láti bá wọn sọ. Ẹ fẹ́ pè wọ́n, ẹ pè wọ́n direct. So mo ń bọ̀ màmá, mo ń bọ̀. A máa fún màmá lẹ́nìkan, ọkùnrin kan láwọn protocol táwọn bá wọn monitor chat, àfún wọn lẹ́nìkan. So ẹni kì í ṣe manager wọn o, pending the time tí màmá ò fi réèyàn tí a máa support wọn, ẹ̀ẹ́n tó lè máa bá wọn jáde láti kọrin. But for now, àfún màmá ní protocol kan láti máa bá wọn wò ó chat, torí ọ̀pọ̀lọpọ̀ a máa chat, so ẹlòmíì miss call, wá lè máa bá wọn pè padà. Màmá ò lè mọwọ́ fóònù dàbí alára, àbí iṣẹ́ mọ́wọ́ fóònù.
Àyìn sì lè mọ́wọ́ rẹ̀ dáadáa báwọn.
Ìsìlẹ̀mọ́ rẹ̀ rẹ̀. So God bless you, lovers. We love you. Ẹ ṣé. My name is Gabriel. Orúkọ mi ni Gabriel Ademola Amusa ti ìjọ Àgbàlá Gabriel Apostolic Church. God bless you. I love you. Till we see next time. Next time. Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Kristi yóò dì wá mú, yóò gbé wa ró. A ó rí àánú gbà. Thank you for your support always.
Ó ṣe, mo dúpẹ́ Adémọ́lá Gabriel, àsùngbàgbé oníkan ẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Ẹ jẹ́ kọrin ẹ̀kọ́ ńgbà tí mo wá Àgbàlá Gabriel, mo kọ́ lọ́hùn pókú iṣẹ́ lágbàlá Gabriel bàbá wa. Ó ṣe pásítọ̀, mi ò ní fọmọ ṣiṣẹ́ ránṣẹ́, ò ní fàyà ṣiṣẹ́ ránṣẹ́, mi ò ní wá ẹtì lọ́lá Ọlọ́run ọba.
Àmín, àmín. Amen, Amen.
Ayé tẹ̀sìn ò jẹ́ ìrùdí àjẹ tó pọ̀.
Àmín.
Ayé tí bàbá ẹ̀ ò jẹ́, tí màmá ò jẹ́, Adémọ́lá wà bá wọn jẹ níbẹ̀ sẹ́.
Àmín, àmín.
Adémọ́lá bàbá mi ló ná mi lówó ìbànújẹ́.
Màmá ó ti tó, màmá
kéré ó tóbi kò ní ráyè débi.
Màmá ó ti tó. Jésù Olúwa wa, Jésù Olúwa wa.